Ń bẹ̀ tí ó go viral tẹ́lẹ̀ yóò rí mú bẹ̀, tọ̀hún ó rí mú bẹ̀ pé ah, ẹ̀kọ́ lélẹ́yìí, Islam lọ́nà lóòótọ́. Àfẹ́kọ́ ẹ̀ pa ẹ̀sìn wa ní apá ẹ̀sìn kẹ́ ẹ̀ máa ṣe wá sí hatred sí àwọn ẹ̀sìn míì. Ẹ̀yin náà lẹ dá wàhálà yìí sílẹ̀ bí mo ṣe wí o. Ẹ̀yin lẹ ń lọ attack àwọn oníṣẹ̀ṣe o, ẹ̀yin lẹ ń attack àwọn Christianity o. Ẹ̀yin náà lẹ sọra yín jọ. Headquarter lẹ fẹ́ gbé kúrò ní Ọ̀ṣun, lẹ fẹ́ gbé wá lùbàdàn. Àní gbà fún yín bí ṣe wulẹ̀ kó mọ torí alábòsí ni yín, alábòsí ni yín. Báyé bá ń bá bàjẹ́ lọ, bàráyé bá ń bá bàjẹ́ bọ̀, ká sọ wà wù káwa náà ká mọ̀ dára. Bàbá wo Olúbàdàn lẹ̀ Ìbàdàn, ọ̀rọ̀ yìí dọwọ́ yín. Bàbá mi, ẹ jí, ẹ má sùn, ẹ jí dìde. Lóòótọ́, n tó ṣẹlẹ̀ láàrin Wásílà àti àwọn olóòlù, apá kan dùn ìlú Ìbàdàn, apá kan dùn gbogbo ayé. Ọmọbìnrin yẹn jẹ̀bi, àwọn olóòlù náà jẹ̀bi. Tá a bá sọ̀rọ̀ sọ̀rọ̀ hàn, ẹ̀bi tọmọbìnrin yẹn jẹ, mo ti sọ bẹ́ẹ̀, kì í ṣe gbogbo ohun tí mo sọ lórí fídíò tá a lọ ṣe lọ́dọ̀ ẹ̀ lágéjáde afẹ́sí ní part one and two ni. Mo ti sọ ẹ̀bi tọmọbìnrin yẹn jẹ fún. Ẹ̀bi àkọ́kọ́ tọmọbìnrin yẹn jẹ ni pé nígbà tí wọ́n ti announce pé kẹ́nìkan kan mọ́ obìnrin ọmọ rí olóòlù, àsìkò táwa mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn mi ò jà fún right wa, àti rí ìjà yẹn jà. Why tí wọ́n fẹ́ fi rẹ̀ ṣe sacrificial lamb? Ẹni tó record èrò tí ń bẹ lẹ́yìn èèyàn, automatically orí ẹni tí ń bẹ wájú náà. That one is sure. Why tó jẹ́ pé bàbá tiẹ̀ ṣe jìhá, tó bá tiẹ̀ sọ pé ó fẹ́ sí ti Islam, láàrin 1,000 obìnrin, láàrin 100 ọkùnrin obìnrin, kódà láàrin 40 obìnrin ilẹ̀yàn tí ń rí rìn bẹ́ẹ̀. Kúránì wala tulqu bi aydikum ila tahlika, do not invite destruction unto yourself. Àánú àánú lọmọbìnrin yẹn rí gbà o. Mo fi Ọlọ́run búra, àwọn èèyàn tí wọ́n jẹ́ alákatakítì káláwọn ní kinní yẹn fall sọ́dọ̀ wọn, wọ́n pa irú ẹni bẹ́ẹ̀. Bí ọ̀bá rí bẹ́ẹ̀, báwo ni wọ́n ṣe pa Deborah ní Sokoto níjọ́sí? Ẹ máa dúró ariwo tí mo pa nígbà tí wọ́n pa Deborah ní. Àwọn lecture mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó hot ni mo ṣe láti fi condemn pípa tí wọ́n pa Deborah. Wàláhì, kálá wọn ni àwọn tí wọ́n ń dájọ́ ẹ pádànù yìí. Ọlọ́run ló mọ tí ò ti ṣẹlẹ̀ o. Ká ní àwọn ni wọ́n wà ní position táwọn ènìyàn wà, torí ìkà ni wọ́n, ìkà burúkú, wọn láàánú lójú, wọn ready láti bá ní tó dáa jẹ́ nítorí tí wọ́n jẹ tí wọ́n mú. Bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ẹ jí, ẹ má sùn, ẹ fìgbà kan sùn. Ọba tó lápọ́nlé ní nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá. Àwọn èèyàn yìí fẹ́ sọ ìlú Ìbàdàn di ibùdó ogun ẹ̀sìn. Ibùdó ogun ẹ̀sìn náà fẹ́ sọ́dà. Wọ́n fẹ́ sí ṣọ́ọ̀pù sílùú Ìbàdàn. Gbogbo bí tí wọ́n sí ṣọ́ọ̀pù sí láti ń bá wọn ti ṣọ́ọ̀pù o. Èyí tá a sì rí tì àkàsì tí wọ́n ajẹ́ kán mọ̀ yìí pé bó ṣe rí ni. Ó ti di ìlú mẹ́rin nílẹ̀ Yorùbá tí wọ́n sí ṣọ́ọ̀pù sí, tó jẹ́ pé gbogbo ẹ̀ wọ́n ń bá bùkún kúrò ńbẹ̀ ni o. Ìlú Ìbàdàn, kí ni wọ́n rí lára ìlú Ìbàdàn? Wáyé tó jẹ́ pé ìlú Ìbàdàn ni wọ́n ti gbàlejò, ìlú Ìbàdàn ni wọ́n ti ń ṣe launching, ìlú Ìbàdàn ni wọ́n ti ń kóra wọn jọ. Wáyé tó jẹ́ pé ìlú Ìbàdàn ni wọ́n plant àwọn mẹ́rin kan sí, kó jẹ́ pé àwọn ni wọ́n máa jẹ́ ẹni tí ó máa hit, àwọn tí ó máa forward fún wọn? Wáyé ìlú Ìbàdàn nínú gbogbo ìlú? Àwọn tó jẹ́ olórí wọn, ṣebí ìlú tiwọn náà ń bẹ, wọ́n try rẹ̀ nílùú wọn, kò níyì. Wáyé tí wọ́n fẹ́ wá sàwádọ̀ tààrà wa? Ẹ̀bi tí ọmọbìnrin yẹn jẹ ni pé ó record gbogbo nǹkan kan ní content. Alfitnatu naima falanatullahi ala man ayqadha. Jẹ́jẹ́ ni fìtínà sùn, ẹni ọba jí wàhálà dìde, lanatullahi alayhi ńlá díìsì wí. Wáì tọmọbìnrin yẹn kọlọ mọ́ làánà ọmọbìnrin yẹn o. Wáì tọmọbìnrin yẹn tó lọ tó tún wá jù sórí afẹ́fẹ́. Àwọn ọmọ ayé òde òní, Ọlọ́run ló mọ bí wọ́n ṣe máa ń ronú. Ẹ̀bi tọmọbìnrin yẹn jẹnu. Ẹ wá rí ẹ̀bi tán bàbá olóòlù, ó pín sọ́nà méjì. Ẹ̀bi àkọ́kọ́, ilé tó burú gan ni wípé láti máa gbé ọ̀rọ̀ sọmọbìnrin yẹn lẹ́nu pé òun bleed nígbà tọmọ yẹn ò bleed, ara òun ò balẹ̀ mọ́ nígbà tí ò sí nǹkan kan tó ṣe. Kí ló dé tá a fẹ́ máa lo packaging? That's point number one. Point number two, olówó tán gbà lọ́wọ́ ẹ̀. Àwọn owó kan bẹ tó jẹ́ owó òríra téèyàn ó wò yí pé kí la fẹ́ fi owó báyìí ṣe. Owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ yẹn is point number two. Ọmọbìnrin yẹn jẹ̀bi pé wọ́n kéde òru òfin yẹn lóhun nìkan láì ní àwọn tí wọ́n jọ team up. Àwọn jẹ̀bi pé wọ́n lo packaging. Mo ti sọ bí wáàsí tó kọjá lọ.
Bẹ́ẹ̀ bá ń ṣẹ̀sìn tí ò bá fọ̀làjú kún, yóò máa ní problem o. Gbogbo ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá, ẹ wá já fọ̀làjú kẹsìn. Àwọn tó gbẹ̀sìn wá tá a gbẹ̀sìn lọ́dọ̀ wọn, wọ́n fọ̀làjú kẹsìn wọn fa. Ibo làwa ti gbé tiwa wá? Mùsùlùmí package, Kírísítẹ́nì lo packaging, traditionalist ń lo packaging. Ara àwọn mùsùlùmí làwọn kan tí wọ́n ní wọ́n bí ọmọ kan, Kùránì ń jábọ́, Kùránì tẹ̀lé wá látọ̀run. Ibo lọ́lọ́run ti ṣerú ẹ̀? Wá ìtọ́lọ́run ò ṣerú ẹ̀ nígbà nábì ń bẹ láyé. Ó ṣe jẹ́ pé lọ́dọ̀ tí yín lọ́mọ ọ̀tẹ̀ ní Kùránì ọ̀tẹ̀ lọ́mọ wá láti inú oyún pẹ̀lú ẹ̀jẹ̀. Bàbá ńlá arọ́ ni, packaging ni. Arínú àwọn ẹlẹ́sìn Christianity tí wọn láwọn lè jí òkú ládùúrò òkú tí ń bẹ mọ́ṣúárì, ládùúrò òkú lára táwọn èèyàn wọn fẹ́ lè sọ pé gbogbo ntọ́ bá gbà wọ́n sí tán, ẹ̀ ṣe lọ bá wọn jí. Àwọn kan tó ń yọ apá, ọmọbìnrin kan tí ń yọ apá kiri, tẹ́ ń pa àwọn làwọn na apá ẹ̀. Ẹ wo bá sì rí yẹn ṣe tú. Pákéjì ni lásìkò táwọn orílẹ̀-èdè kan bẹ lórí technology, ara arú ẹ̀ ní tàwọn traditionalist náà. Pákéjì kákànjọ dẹ́rù bara wa, kí mùsùlùmí ó káwọn èèyàn lè believe pé agbára ń bẹ ní Islam, káwọn èèyàn lè believe pé agbára ń bẹ ní Christianity, káwọn èèyàn lè believe pé agbára ń bẹ ní ìṣẹ̀ṣe, ká máa wá lo packaging. Tó bá jẹ́ pé lódodo ni tọmọ yẹn wí, tọrọmọ yẹn fi Ọlọ́run búra pé ẹ̀jẹ̀ ò jáde lára òun kankan ò dẹ̀ sí òun, tó bá jẹ́ bẹ́ẹ̀, packaging nìyẹn, kò bófin Ọlọ́run, kò bófin tayé gan. Ìyẹn lẹ́bi tí wọ́n jẹ́. Àmọ́ o, ewúrẹ́ ti wọlé ìyá aláwo, ọ̀rọ̀ dogun pẹ̀lẹ́ báyìí o. Bí àwọn èèyàn yìí ṣe pariwo jáde ló mú mi change mind àti lọ sí kóòtù ọjà, bíi pé àwọn èèyàn yìí bẹ̀rẹ̀ náà níwọ̀n kí ní finishing. Bí wọ́n ṣe ṣe lórí àfáà tí pásítọ̀ kan lu ẹlẹ́hà níṣẹ́yìn nìyẹn. Àwọn náà ní wọ́n discourage wa táwa ò fi dá sí mọ́. Wọ́n bú wa bú wa, àfọ́n ní unity sọnù, ẹ sọ pé ìrìn tí ń ṣẹlẹ̀ ń sẹ́yìn ní láì mọ̀ pa ti lọ. Ìyẹn ló jẹ́ káwa withdraw lórí ọ̀rọ̀ sẹ́yìn dòní àárọ̀ yìí. Kí ni wọ́n ṣe fáfáà yẹn? Ọmọ tí incident ṣẹlẹ̀ pẹ̀lú òun àtàgbàlá Gabriel, kí ni wọ́n ṣe lórí ọ̀rọ̀ ọmọ yẹn? Ibà wọ́ọ̀nù wọn ebi yẹn jáde tí wọ́n sọ wípé ẹ̀sìn wo ní bẹ́ lára tiẹ̀ gan, lọ́mọ títí ń ka Kùránì, lọ́mọ títí ń ka Kùránì. Ẹ̀ ìtìjú ni. Ẹ mọ̀ pé àwọn èèyàn ń record gbogbo àwọn madness yín yẹn pamọ́ ni. Ẹ kí n tijú ni. Alaysa minkum rajulun rashid? Kò sẹ́ni tó pick nínú yín ni. Ọ̀rọ̀ ọmọ tó wá látọ̀dọ̀ Àgbàlá Gabriel, ibo lẹ́ bá jálè ní o? Sọmọ yẹn ti dà fáà só ti á gbogbo Kùránì sórí sí tí ń ṣe wáàsí abẹ́ tí sọ́ di lèmọ́mù ń bì kan. Ọ̀kan tún nìyẹn tí ń bá ní kí n máa kà, máa kà more than 10. Tó jẹ́ pọ̀tọ̀ ní nǹkan tẹ́ ní intention, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ mọ̀ gbé jáde. Ẹ sá wà desperate láti ní network. Network ilẹ̀ ń wà at all cost. Ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ káwọn èèyàn yìí kan fi àṣẹ politics. Wọ́n ti fẹ́ sọ ọ̀rọ̀ ọmọ Wàsílà yẹn, wọ́n ti fẹ́ sọ di politics. Ẹ dẹ̀ má gbọ́kànlé ìjọba. Látijọ́ ìta àti ń pariwo radical ideology, ọ̀rọ̀ wọ́n gbé, wọ́n gbàlejò wá Bàdàn, àwọn bandit wọ́n wọ Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé the same ideology tẹ́ ń preach làwọn èèyàn yìí náà preach. Apariwo pariwo pariwo nígbà náà lọ́hùn kọ́nà wọn tó wá tú àṣírí wọn pé n tí wọ́n gbé dání pẹ̀lú ọ̀rọ̀ ẹnu wọn táwọn èèyàn wà ń lọ yọ jáde pé ẹ sọ báyìí, ẹni ẹ̀sìn yín ní apá, ẹ sọ báyìí, ẹ̀sìn yín ní ká ẹ gé lórí ni, ẹ sọ báyìí, ẹ̀sìn yín ní ká ẹ gé lọ́wọ́ ni, ẹ sọ báyìí. Wáyì tó jẹ́ pé n tó burú lẹ́yìn mú jáde nínú Islam, ẹ̀rí tó dáa mú jáde. Kí ló dé tó jẹ́ pé gbogbo tiyín àfi kẹ́ ẹ sá dá wàhálà sílẹ̀? Gbogbo bí tẹ́ ẹ bá dé, wàhálà lẹ máa dá sílẹ̀. Bàbá mi Olúbàdàn lẹ́bàdàn, kùlùlé àwa dìfì màbúdàmínà ṣìgàrí wàmúdọ̀mú nárí mi tẹ̀sítẹ̀sìgàrí sàràrí wàmúdọ̀mú nárí mi tẹ̀sítẹ̀sìgàrí sàràrí. Kùlùlé àwa dìfì, gbogbo ọ̀rọ̀ tẹ́ bá rí tó di nǹkan ńlá láyé tí ń jò gbùlà, màbúdàmínà ṣìgàrí, láti ibi kékeré ló ti bẹ̀rẹ̀, láti ibi pínpín ló ti bẹ̀rẹ̀. Nítorí pé kí ni? Kùlùlé àwa dìfì màbúdàmínà ṣìgàrí wàmúdọ̀mù nárí. Tẹ́ bá rí iná tí ń jò búlà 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 tó didi mọ́tò epo ń jóná, ó bẹ̀rẹ̀ láti pínpín nǹkan kankan sára wọn sára. Bó ṣe sára wọn yẹn ló múná kékeré, bó ṣe di ńlá mọ́ wọn lọ́wọ́, kò yé wọn ni o. Bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bó láti manage situation yìí táwọn èèyàn ò ní ti àtàrà ọ̀rọ̀ yìí stage come back? Ayé ti mọ̀ wọ́n pé òṣèbí ni wọ́n, ìkà ni wọ́n. Bó ni wọ́n ṣe nílùú ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí láti fi stage come back? Bàbá mi Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Wọ́n máa ń pòwe kan lẹ̀ Yorùbá, wọ́n á ní ẹlẹ́ ẹlẹ́yọ̀rọ̀ náà lọ́nà kẹ́ ẹ̀ tó bá dìyẹ wí. Jackal náà ń pè lẹ́lẹ́yọ̀rọ̀, wọ́n tún ń pè ní fox lédè òyìnbó. Ẹdìyẹ lòun máa jẹ láyé jọ̀hún. Ẹnìkan tó lágbo adìyẹ, poultry ńlá, àwọn adìẹ ní géètì kan ni wọ́n gba ọ̀nà géètì kan, ibi tó tógi sí, wọ́n fọ́n jáde ní time tí jackal ẹlẹ́yọ̀rọ̀ tó yọ wọbẹ̀ tó ń fẹ́ máa jẹ wọ́n láti tó fẹ́ máa jáde. Bàbá yẹn àtàwọn ọmọ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní lé àwọn adìẹ yẹn wọnú ọgbà padà. Lẹ́ni làákà ìkan wá sọ fún ẹ pé àbà ó ṣe lé ẹ lọ́yọ̀rọ̀ lọ́nà kó wá fàbọ̀ fàdìyẹ. Ẹlẹ́yọ̀rọ̀ jẹ́ ọládìẹ, fáwọn adìyẹ lẹ̀. Ẹlẹ́yọ̀rọ̀ gangan ni main target, main enemy. Òun gangan ni kò target, lé kúrò. Tó bá ti lé kúrò ní environment bí àwọn adìẹ wà, wàá padà bọ̀, wàá fàbọ̀ fàdìyẹ. Àwọn ẹlẹ́yọ̀rọ̀ ní wọ́n ti yọ wọlé. Àwọn ẹlẹ́yọ̀rọ̀ tẹ̀ ń dá wàhálà alẹ̀ káàkiri ìlú. Ìlú mẹ́rin ní wọ́n dá wàhálà alẹ̀ sí nísìn, tọ́jẹ́ pọ́lọ́ ló mọ̀ tí ó parí àwọn wàhálà yẹn o. Àwọn wàhálà yẹn ó dákú ni, kò kú. Ìlú mẹ́rin ni wàhálà wà ń bẹ báyìí tó jẹ́ pé àwọn ni wọ́n dá sílẹ̀. Tí wọ́n bá lọ dá sílẹ̀ nílẹ̀ Ìbàdàn, báwo ni ètò ìdìbò tí ń bọ̀ ṣe níran fìtínà wọn yìí lọ́wọ́? Torí kò sí tó kan olóṣèlú. Tẹ́ ẹ bá pariwo dọ̀la pé kíjọba ó bá yín dá sí, kíjọba ó bá yín dá sí, ìjọba lè má dá sí o. Tó lóṣèlú bá rí i pé nuisance value wọn, ó pè àwọn láti lo nuisance value wọn, olóṣèlú ready láti gbé wọn mọ́ra o. Tí wọ́n bá rí i pé wọ́n ní nuisance value táwọn lè fi dá nǹkan rú. Torọ́pọ̀ àwọn olóṣèlú ń bẹ tó jẹ́ pé nbí kan dá nǹkan rú náà fi máa rọ́nà wọlé o. Ètò òbò ní bọ̀ yìí ní táwọn èèyàn yìí fẹ́ fẹ̀ lójú yìí, báwo láṣẹ pa náà? Bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, báwo lẹ́sìn pé àwọn olóòlù? Báwo lẹ́sìn pé ọmọ tí nǹkan ṣẹlẹ̀ sí? Ẹgbẹ́ àwọn ìjòyè kan dìde kan lọ yanjú ọ̀rọ̀ yẹn. Ẹni tó bá yẹ kó ṣe sorry, kó ṣe sorry. Owó tí wọn bá gbà lọ́wọ́ ara wọn, kan dá padà. Ẹni tó bá yẹ kó gba warning pé láyé rẹ, kó gba warning. Ẹni tó bá yẹ ká sọ fún pé ẹ rí package, ayé ti lajú kọjá ilé ìtẹ̀ǹdánwò yìí, ẹ sọ fún wọn. Torí dúró kàmá yẹ dúró dáàrú máa lam yẹ dúró kàmá yẹ dúró dáàrú àdáàrú yẹ dúró àlè. Yí bí gbà bá ṣe ń yí, báyé bá ń yí, ká máa báyé yí. Ẹni tí ò báyé yí, olúwa rẹ̀ á bá gbà lọ. Bí wọ́n ṣe kọ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Ayé ń yí, ọ̀rọ̀ wọn ń tìyàn mọ́lé. Generation tí ń bọ̀ ò ní gbà o. Àbáwọn ọmọ tó jẹ́ pé ọmọ ọdún 10 tí ó máa báyàn sọ̀rọ̀ nípa tí ń bẹ ní space, orí àwọn ọmọ yẹn pé ju ti àwa generation sìn lọ báyìí fà. Kíkiní yẹn má lọ jẹ́ pé ọṣẹ ọ̀nà àbùkù ni ó fi wá. Èèyàn máa yí bí gbà bá ṣe ń yí ni. Mùsùlùmí, ẹ move pẹ̀lú gbà. Christian, ẹ move pẹ̀lú gbà. Traditionalist, ẹ move pẹ̀lú gbà. Ẹ yí bí gbà bá ṣe ń yí. Bẹ́ẹ̀ bá yí bí gbà bá ṣe ń yí, yọ dọ̀sẹ̀ mọ́ yín lára o. Ẹ lọ package gbogbo ká máa gbé ọ̀rọ̀ síyàn lẹ́nu, sọ pé òun bleed, kò bá ìgbà àsìkò yìí mu, kò bá ìgbà mu. Ní tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀ lásìkò táwọn orílẹ̀-èdè kan wà lórí technology. Ẹ lọ wo Saudi Arabia, ẹ lọ wo ten plan fún wọn ní home city tó wà ní Jeddah, ten plan lọ́wọ́, the first robotic city throughout the world. Billions of dollars ni wọ́n ná sí. Ètò ga jù nínú tí wọ́n plan ni pé wọ́n fẹ́ gba World Cup ní 2032. World Cup tán fẹ́ gbà, ibi tí wọ́n ti gbá final bọ́ọ̀lù yẹn ní home city náà gbé sí. Wọ́n lọ gbé stadium yẹn, wọ́n lọ gbé sí 120 story building, 1,500 feet, 120 story buildings. Cocoa House tó wà nìbàdàn, ìyẹn ga jù lọ ní ìgbà 10 tàbí gbà lẹ́sẹ̀ ìgbà 7. Kó wá jẹ́ pé orí rẹ̀ ní stadium wá wà, stadium tí ó gbà yan 46,000 èèyàn láti jókòó confidently tí wọ́n sì wo bọ́ọ̀lù. Orí ibẹ̀ náà dẹ̀ ní field wa. Ẹ wo bó ṣe ga tó. Ẹ wo ohun táwọn ń ṣe, ẹ wo ohun táwa ń ṣe nílẹ̀ Yorùbá. Kí ló dé tẹ́ fẹ́ sọ wá dáró oko? Ẹ̀ lajú ni. Alaysa minkum rajulun rashid. Báyé bá ń bá bàjẹ́ lọ, báráyé bá ń bá bàjẹ́ bọ̀, ká sọ wá wù káwa náà ká má dára wọn. Báyé bá ń bá bàjẹ́ lọ, báráyé bá ń ká sọ wá wù káwa náà ká má dára. Ẹ dákun, kí ló lè, kí ló ń bí wọn nú bíi pé mo lọ visit Wásílà? Èmi náà dẹ̀ lo ọgbọ́n àgbà fún wọn. Ìgbà tí mo dọ́hùn, mo pọ́n wọn lé. Àwọn ọmọ ilẹ̀ tí wọn kì í pọ́n lé, ẹ̀rí tí wọ́n ń pọ́n wọn lé ni tí wọ́n ń sọ pé a consult wọn, àsọdùn wọn. Wọ́n rí i pé kíní yẹn ti bá gbogbo plan àwọn jẹ́.
Wọ́n fẹ́ lò láti fi stage comeback, káráyé wá padà rí wọn nírìí èèyàn rẹ̀, kí ìlú ọwọ́ rò pé èèyàn gidi ni wọ́n, pé wọ́n ń fight fẹ́tọ̀ ìlú. Ẹ̀tọ́ ìlú la fẹ́ fight fún lóòótọ́, àtàwa náà, including àwa náà. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká fọgbọ́n ṣe o. Ẹ má jẹ́ kí amúrọ̀bà ó gbẹ̀yìn kùlé wọlé bí a ti ń parí ìjà o. Ẹ jẹ́ ká ronú dáadáa. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ court kò sí court, ó gba ìrònú sí gan. Àwa náà ti prepare lọ́ọ̀yà bẹ̀ tó gbà ronú o. Ọ̀rọ̀ yìí gba ìrònú pẹ̀lú báwọn kinní yìí ṣe fọ́n jáde. They have an hidden agenda lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ n'Ìbàdàn. Wọ́n ní hidden agenda kán máa lọ da ibùdó ogun sílẹ̀ nílùú Ìbàdàn tí Ìbàdàn ní òsì ní wọ̀. Ẹ jẹ́ ká tètè lé ẹ lọ́yọ́rọ́ lọ ká tó fàbọ̀ fàdìyẹ. Mo sọ̀rọ̀ wọn dáadáa níbẹ̀. Ẹ wo ohun tí wọ́n gbé jáde. Ẹlẹ́ẹ̀kejì, àwọn wàásì tí mo ṣe lÓgbómọ̀ṣọ́, mo fura pé wàásì yẹn hit wọn pẹ̀lú tí mo sọ wípé àwọn analogy téèyàn fi jí reasoning faculty èèyàn, téèyàn fi bust brain èèyàn pé orí ẹ̀ ti kú, jí dìde. Why to hate Christian? Why to hate traditionalist? Why to hate everybody nítorí ọ̀rọ̀ ẹ̀sìn? Kí ló dé tó jẹ́ pé ńgbà tó bá fẹ́ gba ẹ̀jẹ̀ lọ́sípítù, kí ló dé tó kì í béèrè pé sẹ́jẹ̀ Christian ni àbẹ́sẹ̀ traditionalist? Wọ́n á fún ẹlẹ́jẹ̀, ò ní béèrè wò. Mo wá padà tún wá post ẹ̀ torí mo fẹ́ wò pé ṣé nǹkan yìí ló dùn wọ́n ni. Mo wá kó 18 questions, mo kó jáde, mo post ẹ̀ sórí Facebook. Láàrin 12 hours, ẹ wá wo èbú, ẹ wá wo èpè. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi dá wọn lóhùn, ẹ ra àánú Ọlọ́run. Níbo ni wọn ò tó bá jẹ́ wípé ní tí mo gbé dání mi ò wà convince lórí ẹ̀ ni, ibi tẹ́ ẹ hàn mí lè mọ̀dé, ó yẹ kí n ti padà. Ẹ máa dúró nǹkan tẹ́ ẹ ṣe fún mi ni nítorí kálàáfíà lè wà ńlẹ̀ Yorùbá, kálàáfíà lè wà ńlẹ̀ Yorùbá. Ẹ mọ fìtínà tẹ́ ẹ fojú ọ̀tá mi rí ni. Àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣètò kòkó lára ọ̀tá le, ẹ̀ ń bá mi lẹ́ni tó tún le ju tàtẹ̀yìn wá lọ ni. Mélòó lára yín? Mélòó lára gbogbo yín? Gbogbo yín, èmi nìkan ni mò ń ṣe kí yín báyìí. Èmi nìkan ni mò ń ṣe yín ríẹríẹ ríẹríẹ. Lẹ wá ń da akótọ́bánu, lẹ ń gbọ̀n ọ̀tún gbọ̀n ó sì. Alaysa minkum rajulun rashid. Sẹ́yìn nìkan lẹ́ẹ̀dáyé ṣe ni. Mo béèrè question 18 lórí péjì yẹn, káwọn èèyàn wọn wá fọ́n jáde, wọ́n wá gọ̀ débi pé the same èébú tí wọ́n máa ń bú bọ̀ náà wọ́n tún máa repeat, the same method tí wọ́n ló bọ̀ náà ni wọ́n tún máa ẹ̀ nílàkàyè. Wọ́n sọ fún yín pé torí tí yín lọ́lọ́run fi dáyé ni. Mo ti sọ yẹn rí tó darí wọ́n gbà yẹn. Torí mùsùlùmí nìkan kọ́ lọ́run fi dáyé, torí ènìyàn lọ́lọ́run fi dáyé. Ẹtún tún yẹn náà gbé. Torí ènìyàn la fi dáyé, a máa dá ènìyàn torí kó lè wá sin lọ́ni. Wa ma khalaqtul jinna wal insa illa liya'buduni. Mo kọ́ sórí kínní yẹn, mo ní humanity first. Àwọn kan jáde nígbà tó jẹ́ pé wọ́n lajú kún ẹ̀kọ́ tí wọ́n kọ́ bẹ́ẹ̀ yẹn. Àìmọye èèyàn tó lọ yunifásitì tí yunifásitì ò kọjá lára ẹ̀, àìmọye ẹni tó lọ Cairo tí Egypt ò kọjá lára ẹ̀, àìmọye ẹni ó lọ Saudi tí ò rí ọ̀làjú Saudi mú wá. Ìwà oko ìlú táwọn olùmọ́ lòun lọ gbé wálé. Mo sọ níbi lecture yẹn, mo ní ẹ wò, for example, kí ló dé? Mo sọ níbi write up tí mo kọ jáde, mo wá kọ 18, mo kọ jáde pé one, tí ẹ̀jẹ̀ bá tán, tí wọ́n bá ní kẹ́ gbẹ̀jẹ̀ lọ́sípítù, kí ló dé tẹ̀ kí n béèrè pé sẹ́jẹ̀ Christian ní àbẹ́jẹ̀ traditionalist? Tẹ́ ẹ bá fẹ́ ṣe kidney transplant fẹ́ni tó bá ní kidney problem, ẹ ní béèrè pé kidney tẹ́ yọ yìí, ṣé ti church ni àbí ti Christian àbí ti lé traditionalist? Ẹ ní béèrè. Paracetamol àtàwọn oògùn tẹ́ ń lò, ẹ ní béèrè pé ṣé kìí ṣe pé church ni ló ní company tí wọ́n ti produce eléyìí? Surgeon tó fẹ́ operate yín lásìkò emergency, ẹ ní béèrè lọ́wọ́ ẹ̀ pé ni tó fẹ́ sọ operation yẹn, dàpọ̀ ẹ̀dá dúró náà, ẹ já béèrè, mùsùlùmí ni ẹ àbẹ̀lẹ́sìn Christianity? Ọ gbọ́dọ̀ fọwọ́ kan tiwa. Ẹ ní béèrè. Ẹ ń jẹun ìrẹsì, ẹ̀wà, iṣu, gbogbo oúnjẹ, ẹ ní wádìí pé ta ló gbin kínní, bóyá kìí ṣe ẹlẹ́sìn rẹ ni. Náírà, owó tó ná, dọ́là, pound sterling, yuan, gbogbo owó riyad tó ná, ọmọ ibi tó wọ̀ yẹn ti dé kó tó kàn ẹ́ lọ́wọ́. Kí ló dé tó dànù? The same owó tí wọ́n fi ṣètọrẹ ní church, the same owó náà wọ́n lọ fi ṣètọrẹ nílé Ifá, the same owó náà wọ́n tún mú wá mọ́sálásí. Kò yí ẹni. Kí ló dé tó reject owó yẹn? Owó táṣẹ́wó ti gbà tó gbà tó tí nǹkan ọmọkùnrin ti yí nínú wọ́n gbàǹgbà nígbà ọ̀sàlùwàlá tó ń gbà mí ìtọ́ mọ́. Ọlọ́run ò sọba ìka, aláàánú lọ́lọ́run. Ọlọ́run ò ní wo gbogbo yẹn ní. Kí ló dé tẹ̀ ronú? Oxygen tá à ń mí símú, kí ló dé tọ́lọ́run ò sí oxygen táwọn Christian lọ́tọ̀, táwọn traditionalist lọ́tọ̀, táwọn mùsùlùmí lọ́tọ̀?
Bí natural disaster bá dé ìlú kan, gbogbo ẹni tí ń bẹ lu yẹn ni ó forí kò. Ó jẹ́ ìjì atẹ́gùn òjò ni o, ó jẹ́ ilẹ̀ rírì ni o, atẹ́gùn yẹn ò ní wò pé, ah, ilé lèmọ́mù lélẹ́yìí, ẹjẹ́ ń filẹ̀, ilé pásítọ̀ lélẹ́yìí ń gbọ́dọ̀ débẹ̀, ilé babaláwo lélẹ́yìí, no, yóò kó gbogbo àdúgbò yẹn pọ̀ ni. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba mi ń pòwe fún yín, ẹ̀ẹ́dẹ̀ fúra, ẹ̀ ń lo íńtánẹ́ẹ̀tì papọ̀. Íńtánẹ́ẹ̀tì tó jẹ́ pé ẹni tó ṣe ó tiẹ̀ gbà pé kò sí ti ń dọ́lọ̀ lẹ́ni tó ṣe íńtánẹ́ẹ̀tì. The same íńtánẹ́ẹ̀tì tí wọ́n lò tó ra data, gbogbo owó tó ń san, ọmọ bí tó ń sanwó yẹn sí o, ọmọ ẹni tí ń gbowó yẹn, bóyá ẹni tó tako ẹ̀sìn rẹ ní í ṣe lórí íńtánẹ́ẹ̀tì kan náà tí wọ́n ti ń sọ̀rọ̀. The same thing Christian ó sọ̀rọ̀ ńbẹ̀, the same thing traditionalist ó sọ̀rọ̀ ńbẹ̀ lórí the same internet. Gbogbo ẹ̀kọ́ ayé tá ń kọ́, physics, chemistry, history àti social, gbogbo tó jẹ mọ́ art, gbogbo tó jẹ mọ́ science, gbogbo àwọn ẹ̀kọ́ ayé yìí, ṣé ẹlẹ́sìn kan ló kó jọ ni? Gbogbo wa jọ dá àjọ dá ọpọlọ jọ láyé fi wà interesting ló fi ṣe é gbé. Ọlọ́run sọ fún wa nínú Alukur'an, Ọlọ́run sọ pé ya ayu Anas, ọ̀rọ̀ humanity ni Ọlọ́run fẹ́ bá yín sọ̀rọ̀, ìjẹ́nìyàn, ìjẹ́nìyàn lọ́lọ́run fẹ́ bá yín sọ. Ya ayu Anas inna khalaqnakum min dhakarin wa untha waja'alnakum shu'uban wa qaba'ilan lita'arafu inna akramakum indallahi atqakum. Ọlọ́run ní ẹ gbọ́, mo pé ẹ̀yin ènìyàn, humanity lọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ọba mi fẹ́ sọ̀rọ̀ humanity, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, ó wá kọ́kọ́ gbé ọ̀rọ̀ humanity síwájú. Bọ́ ọ bá mọ tí ń jẹ́ nìyàn, ẹ̀sìn ó yẹ. Bọ́ ọ bá mọ tí ń jẹ́ nìyàn, ìkà ló yà. Ọlọ́run ní mo pè yín ènìyàn, mo dá yín lára ọkùnrin kan àtobìnrin kan, waja'alnakum shu'uban wa qaba'ilan, mo wá ṣe yín ní tribe by tribe, nation by nation, continent by continent. Shu'uban wa qaba'ilan lita'arafu, just for recognition, kẹ́ ẹ̀ lè dára yín mọ̀ ni mo fi ní kẹ́ ẹ̀ wà ní nation by nation. Ó wá ṣẹ̀ṣẹ̀ gbé wá pé inna akramakum indallahi atqakum. Tẹ́ bá wá mọ̀ra yín tán, ènìyàn lẹ́ẹ̀bà díìl ara ènìyàn lẹ́ẹ̀ ti sẹ́ lọ́hùn. Ẹni tó dáa jù níwájú Ọlọ́run lẹni tó bẹ̀rù Ọlọ́run lára èèyàn ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Kí wàá ní mo wí tó wá dariwo, tẹ̀dẹ̀ ń pariwo, tẹ̀dẹ̀ ń pariwo bíi jàkáà, ẹ̀ ń pariwo bíi kẹ́tẹ́kẹ́tẹ́? Inna ankara la aswati la sawti la hamir. Omi ò ní sẹ́mọ́ nítorí akéwùgbà góòlù ó ń jáde lẹ́ẹ̀márùn lójúmọ́. Wọ́n gbà sọmọ ẹ lọ́pọlọ ni? Ṣé nítorí ntọ́jẹ tó mu? Ṣé nítorí pa cast yín pẹ́ tó fẹ́ dá wàhálà lẹ̀ nìbàdàn? Ẹrú Ọlọ́run kan ló pè mí lórí ọ̀rọ̀ yẹn, ló jẹ́ kọ́rọ̀ yẹn wà interesting. Ìlú òyìnbó ló wà. Ó ní ẹ dìde, ẹ tètè lọ paná ọ̀rọ̀ yẹn káwọn yẹn yìí tó sọ di wọ́ọ̀wọ́ nílẹ̀ Ìbàdàn. Lílọ tí mo lọ yẹn ló dùn wọ́n tó rán rí then ₦400,000 nígbà jẹ́ pé ọmọ àwọn oníṣẹ̀ṣe ni. Ẹ sì bẹ̀rù Ọlọ́run pẹ̀lú àdáparọ́. Mo fi ọba tó ní mí búra, kò sí tọ́kàn mi. You don't have any moral right láti bi mí léèrè wípé kí n máa wá sọ wípé mo ṣe nǹkan kan, kí ni tèmi àti yín ti jẹ́? Bẹ́ẹ̀ mo fi ọba tó ní mí, òun ni mo fi búra wípé níjọ́ tí mo ti ń bẹ̀ láyé, kò sí babaláwo kan tó lè sọ wípé mo jókòó wájú òun báyìí, wọ́n sọ pé máa yẹ nǹkan wò fún mi tàbí máa ṣe nǹkan kan wò fún mi.